Káàbọ̀ padà sórí ètò Káàárọ̀ Oòjíire. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò náà ni. Èyí tó pọ́n tún kàn báyìí náà ni ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀ wípé a ti máa ń ní àlejò tó máa ń bá wa pẹnu sí ọ̀rọ̀ yìí. Àlejò wa tòwúrọ̀ ìní náà ni ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Farouk Ogunjìmí, oníròyìn làwọn náà jẹ́. Ọ̀gbẹ́ni Farouk, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lówùúrọ̀ yìí.
Káàbọ̀.
Dúpẹ́ kú gbogbo ìgbà wa. Àkọ́kọ́ tá a máa wò ń bẹ́ẹ̀ ni ẹ̀rọ ayàwòrán CCTV ní Lekki toll gate dá iṣẹ́ dúró ní agogo 8 alẹ́. Olùdarí toll gate ọ̀hún ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá rántí pé kíní ẹ̀ papọ̀ ó ti ń jà rìnrìn lérí ẹ̀rọ ayélujára nípa ti nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki tó dá wàhálà lẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ẹjọ́ àwọn kọ́ o, pé ẹ̀rọ ayàwòrán wọn ó paná ní aago 1. Kí lẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ lẹ́yìn?
Tí a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ní 2010, 2020, tí a bá ní kí a máa wo ìhà tí ìjọba kọ sí, ó ṣe ní láàánú pé ó mẹ́ẹ̀. Tá bá tiẹ̀ sọ pé ká máa gba àwọn nǹkan tí wọ́n sọ gbọ́, tí èèyàn bá tún ní kó wo tàtẹ̀yìnwá, èèyàn tún wò pé ṣé wọ́n mú wa ṣeré ni. Kí ìṣẹ̀lẹ̀ ńlá ọjọ́ náà tó ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí ìjọba gbé tí ó fà á kí àwọn ọmọ Nàìjíríà fura. Torí ìgbà tí ìjọba declare curfew, kó tiẹ̀ tó di pé curfew ọ̀hún gan dé ni a ti gbọ́ pé àwọn kan lọ ń yọ infrared. Bó tẹ̀ pé wọ́n kọ́kọ́ ní kámẹ́rà lọ yọ, kí wọ́n tó wá ní infrared camera lọ yọ, èyí tó máa ń detect plate number mọ́tò, àti pé èkó tó máa ń detect plate number mọ́tò. So ìgbà tó wọ́n ní àwọn yọ torí pé òun ó wà lára àwọn properties wọn bẹ́ẹ̀ tó wà expensive jù, báwọn dẹ̀ fẹ́ pàdánù ẹ̀. Ìbéèrè tèmi wá ní pé ṣé àwọn ń retí jàǹbá kankan kó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn
lọ ṣe yọ?
Tí wọ́n fi yọ?
Àárín yẹn dí.
Gbogbo àtìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ń ṣẹlẹ̀, wọ́n kò sí pé ìwà jàgídíjàgan wà tí àwọn èèyàn tó wà ń bẹ̀ ń wò. Wọ́n ń ṣe iṣẹ́ wọn, wọ́n fi ìwọ́de wọn hàn, wọ́n fẹ̀hónú wọn hàn ní wẹ̀sẹ̀. Kò sí pé wọ́n fa wàhálà, wọ́n bá wọn jà, nínú ìfẹ́
ni wọ́n ṣe àti ìṣọ̀kan.
Tá bá tiẹ̀ ń gbọ́ pé àwọn hoodlums, àwọn jàgídíjàgan ti ń wà ní àwọn ibì kọ̀ọ̀kan, a máa rí pé ní ti Lekki Toll Gate yẹn o, ó dà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún àwọn àgbègbè yòókù tí ó ń tẹ̀lé wọn. Ok, fine, àwọn hoodlums ti take over, ẹ yọ àwọn kámẹ́rà, sorry, ẹ yọ àwọn infrared. Ok, ìgbà tí àwọn ìròyìn tó kọ́kọ́ lọ níta sọ wípé kámẹ́rà lè yọ, ẹ jáde ní gómìnà jáde, ó ní wọn ò yọ kámẹ́rà, pé kámẹ́rà wà bẹ́ẹ̀. Ìgbà tẹ́ tó máa jáde sọ fún wa pé footage, pé àwọn footages wà látòrí kámẹ́rà náà, pé footages wà fún irú kámẹ́rà tí a dẹ̀ ń sọ tí wọ́n ní, àwọn kámẹ́rà tẹ́ pé ó lè zoom, ó lè tilt lọ sókè sísàlẹ̀, ó dẹ̀ lè pan lọ sẹ́gbẹ̀ẹ́ ni àwọn kámẹ́rà tí wọ́n ní ó wà ńbẹ̀.
tó máa fi
Ní ìsìn ìgbà tó wá máa bèrè ẹjọ́ lọ́hùn, wọ́n ní kámẹ́rà náà kú fún rẹ̀ ní aago 8.
Bẹ́ẹ̀ ni, ní aago 8.
Ìbéèrè àkọ́kọ́ mi ni kí ló pa? Ká pé tó bá tiẹ̀ ṣe set èdè tí ò dẹ̀ possible, torí pé àwọn èèyàn máa ṣì ń wọ Lekki Toll Gate dáadáa títí di aago 12 alẹ́ lóru, aago 1
tí ó sì kú rí.
Aago 1, bẹ́ẹ̀ ni.
Tí a sì gbọ́ pé ó kú rí, tó wá jẹ́ ọjọ́ ìní ó kú láago 8. Eléyìí ò tẹ̀ kí n ṣe wàhálà. Tó bá jẹ́ tòótọ́ ni pé ó kú láago 8, ẹ ṣe bí àti bí aago 7 ó kù díẹ̀ kó pé aago 7 láti gbọ́ pé jàǹbá ẹ̀ ti ń ṣẹlẹ̀, pé àwọn ológun ti dé ibẹ̀. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àwọn ológun yìí gan, ìgbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n kọ́kọ́ sọ pé àwọn ò mọ nǹkan kan pẹ̀.
Wọ́n náà ò bẹ́ẹ̀ ni, wọ́n náà ò mọ nǹkan kan
Ìgbà tó yá, wọ́n ní àwọn òfìdí ọlọ́pàá, òfìgè ọlọ́pàá ló wà ńbẹ̀. Àwọn tí wọ́n ń ṣe bíi ológun ní pé wọ́n kì í ṣe ológun. Ìgbà tó tún yára tó ń gbọ́ pé state government ló invite àwọn lọ sí Lọ sí wá sí Lagos State, pé àwọn ò ṣàdédé lọ. Bó tẹ̀lé pé nígbà tí màá ka ìròyìn yẹn síwájú, wọ́n sọ pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n bọ́ fún gbogbo wa náà mọ̀ pé ìdí tí ọ̀rọ̀ ṣe ń tà sọ̀rọ̀ ojú pé a rí fọ́nrán kan tó fi hàn pé àwọn ológun wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A dẹ̀ rí fọ́nrán ti DJ Switch tó jẹ́ live tó fi hàn pé lóòótọ́ ni wọ́n yìnbọn ní ibẹ̀ yẹn, èyí téèyàn ò lè kó dànù. Ìgbà tí ìjọba tó wá máa play on our intelligence, àwọn agent Fáṣọlá.
Bẹ́ẹ̀ ẹ, àwọn náà tún lọ.
Àwọn náà tún lọ.
Àwọn rí kan mú bọ̀.
Ẹ̀rọ rí ẹ̀rọ lẹ́yìn ìgbà tí gbogbo èèyàn
tó ti lọ síbẹ̀, tó ti yẹ gbogbo agbègbè bẹ̀ wò.
Wọ́n ṣe gbogbo ẹ̀.
Àwọn tó wá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, wọ́n láwọn rí káàtẹ̀ mọ́ wo, wọ́n dẹ̀ ní ó wà lára àwọn nǹkan tó fi máa ṣe Ìwádìí wọn.
gbogbo ìwádìí wọn.
Yóò wá yà mí lẹ́nu tó bá jẹ́ inú kámẹ́rà ló ti mú ìwádìí jáde, torí bóyá kámẹ́rà, bóyá bátìrì kú, bóyá memory card ẹ̀ sì pọ̀ gan débi pé ó lè record láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ títí da ọjọ́
di
ìgbà ibi tó dé.
náà. Bọ̀ ká sì máa retí èsì náà, ṣùgbọ́n èsì tí wọ́n ń wò lọ́wọ́ ìfi wa pé aago 8 ni ní kámẹ́rà ọ̀hún kú.
wọ́n
Kí kámẹ́rà ọ̀hún kan fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti aago 8 títí di aago 8 náà kí wọ́n jẹ́
kó fi hàn wá.
Ẹ ṣe rí ibi tí ẹ ti sọ̀rọ̀ ní àárín ohun tí ẹ parọ́ ẹ, nítorí ìgbà tí mo rí ìròyìn ọ̀hún náà, tí èmi náà tí ọwọ́ mi tẹ ìròyìn ọ̀hún, ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ọ̀hún ó ń sọ wípé pé ẹ̀rọ òun o, ìdí tó ṣe dáwọ́ iṣẹ́ dúró ní dédé aago 8 òun ni pé nẹ́tíwọ́ọ̀kì wọn kò dáa. Èmi wá wò pé ẹ dákun, nẹ́tíwọ́ọ̀kì tí ó wà láàárọ̀ láago 7 àárọ̀ tó wà láago 8 àárọ̀ tí tó fi wá di aago 7 ìrọ̀lẹ́ tí nẹ́tíwọ́ọ̀kì ọ̀hún sì wà, tó wá jẹ́ aago 8 gan-an ni nẹ́tíwọ́ọ̀kì wa lọ.
tó wà lọ́sàn-án, tó wà nírọ̀lẹ́.
Irú nẹ́tíwọ́ọ̀kì wo la lè ní pé ọ̀gá àgbà náà kò jiyàn pé wọ́n yìnbọn? Ó sọ, ó ní nígbà tí ẹ̀rọ kú láago 8 tó dáwọ́ṣẹ́ dúró, ìgbà wọn ni wọ́n ṣínà ìbọn bolẹ̀. Ó wá dárúkọ síwájú níbi tí ẹ bá ọ̀rọ̀ délẹ̀ kan wípé àwọn fọ́nrán táwọn ní lọ́wọ́ kò ní àkójọ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, àmọ́ ó ti fi fọ́nrán ó ti gbé síwájú ìgbìmọ̀ ìwádìí.
gbé kalẹ̀.
Ìbéèrè mi wá ni pé nígbà tán ní nẹ́tíwọ́ọ̀kì òun ni ó kú ní dédé agogo 8, ẹ jẹ́ ká ní wọ́n ti lọ bá àwọn tí wọ́n ń ṣètò nẹ́tíwọ́ọ̀kì ọ̀hún náà ní pé tó bá ti di báyìí o, ẹ pa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àbí nítorí ìgbélé ẹ̀ ṣẹlẹ̀.
tó bá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ pé nẹ́tíwọ̀kì gan epo sọnù, kò sí wàhálà, ṣèbí nẹ́tíwọ̀kì bàjẹ́ ni. Iná bíbọ̀dì tó kú ńkọ́? Kí ló pa òun náà?
Tọ́.
Òun náà bátìrì ẹ̀ ó lò.
Bátìrì ẹ̀ lò. Ìgbà tó yá, wọ́n ní jẹnẹrétọ̀ wọn náà ó kú. Wọ́n sì ní pé bá àwọn tó yẹ kó tan backup generator wọn pé wọ́n ti ní kí gbogbo wọn mọ̀ lọ torí ìjọba ti kéde
kónílé gbélé.
Kónílé kó gbélé. Téèyàn bá wo gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí ó ṣe ń tẹ̀lé, ó dà gẹ́gẹ́ bí ẹni pé wọ́n kọ sílẹ̀ níbi tí a ṣe tẹ̀lé ni.
Ẹ má jẹ́ àtàsí bá ṣe kọ bá ṣe sọ lélẹ́yìí.
Torí nígbà tí téèyàn bá, mi ò sọ pé ìjọba ló kọ́ lẹ̀ o, bọ̀ téèyàn bá ní kóun náà fi òye inú wò, àkọ́kọ́ yín wọ́n yọ ẹ kẹ́dẹ̀ máa wá wò ó. Ṣé wọn kí nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ àwọn infrared wọ̀nyí ní àwọn èèyàn tí ń pariwo lórí òpó Twitter pé ìṣẹ̀lẹ̀ ńlá kan fẹ́ ṣẹlẹ̀, wípé wọ́n mọ̀ tó ti ń yọ, wọ́n fẹ́ kó àwọn ológun wá o.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yá tí iná tún kú, àwọn èèyàn tún sọ pé à Wọ́n ti paná, pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pé wọ́n fẹ́ káwọn ológun.
Wọ́n ti paná o.
Tí àwọn èèyàn dẹ̀ ṣe ń sọ yẹn, ó dẹ̀ ń jọ bẹ́ẹ̀. Ká ní pé àtẹ̀ká pọ̀ tẹ̀ sọ pé ìròyìn òfìgè ní gbogbo nǹkan tó wà lórí Twitter tá à ń rí ni, àmọ́ ti live video Instagram táwa rí nǹkan. So èmi mi ò ní sọ pé irọ́ ni àwọn tó ń jáde ló ń pa o, mi ò ní dẹ̀ sọ pé Òótọ́ ló ń sọ, àmọ́ ohun tèmi fẹ́ sọ ni pé àwọn tí wọ́n ń ṣe àkóso ìwádìí yìí, kí wọ́n jọ ń torí Ọlọ́run, àwọn kó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà rí òtítọ́ ọ̀rọ̀ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀.
òótọ́ wọ́n sọ. Ìyẹn gan ló máa le, ṣó máa ṣe é ṣe?
Ǹjẹ́ yín rò pé
Torí ẹ mọ̀ pa tí ń fà á bọ̀ láti kì í ṣe pàṣẹ bẹ̀rẹ̀.
Oríṣiríṣi ọ̀rọ̀ òun la ti gbọ́ láti ìbẹ̀rẹ̀, òun ni pé wọ́n pa iná, Wọ́n ṣe gbogbo ẹ̀. Gómìnà jáde, ó ní ẹ̀kan kò ṣe ẹ̀rọ ayàwòrán o. Àwọn ológun náà sọ tiwọn pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Ṣé rò pa lè róòótọ́ ọ̀rọ̀ pàápàá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Jẹ́ pé ṣé kò jẹ́ pé àmọ́ fàágùn nígbà tó bá kọ́ ní ó dá ọ̀jẹ̀ ká mú láti ibi tí àwọn ọmọ ológun ti sọ̀rọ̀, tán bá bẹ̀rẹ̀ sí í ṣèwádìí tí wọ́n bọ̀, ó ní tí onífọ́nrán tó ti wọlé wípé network ló lọ.
Tó bá yá, wọ́n fi gbàgbé sí.
Ta ló tún mọ ohun tí a tún gbọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀?
Tó tún máa kàn lẹ́yìn pẹ̀lú gbogbo ìwádìí tó ń ṣe.
Ṣé ẹ wò pé gbogbo àwọn jáde mélèé wá, mélèé wá, mélèé wá yóò mọ ṣèdíwọ́ fún gbogbo ìwádìí gan-an débi pé àtẹ̀wá padà wá dọjọ́ ọ̀hún?
Tó bá jẹ́ pé gbogbo mólè wa mólè wa ló máa jẹ́ ká rí òtítọ́ ọ̀rọ̀.
Kọ́ máa mú lọ.
A bá ṣe sùúrù fún wọn. Kókó bẹ̀ ni pé kó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ ohun tó ṣẹlẹ̀ gangan jẹ́.
tó ṣẹlẹ̀.
Gangan.
Tó bá yẹ pé àwọn èèyàn kú síbẹ̀, of which àtẹ̀tí ìjọba fún ìjọba Èkó gangan fún ẹ ti sọ pé èèyàn méjì kú. Mo dẹ̀ rí nínú àwọn ibì kan, ilé ìwòsàn kan tó jáde tó kọ síta pé àwọn ń treat wounded people as a result of bullet.
Àwọn tó fara pa ní ọjọ́ yẹn.
Àwọn tí wọ́n fara pa níbẹ̀ tí wọ́n pé àṣìta ìbọn
bá wọn.
Ọta ìbọn bà wọ́n.
A rí nínú wọn tí a rí ilé ìwòsàn tó sọ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ẹ lè wá jáde kẹ́ wá sọ fún àyàn pé nǹkan ṣẹlẹ̀.
Nǹkan ò ṣẹlẹ̀.
A fẹ́ mọ nǹkan kan tó ṣẹlẹ̀ pàtó,
Òótọ́ ọbẹ̀.
Ṣẹlẹ̀.
òótọ́ ọbẹ̀. Nítòótọ́, ìwúlò kámẹ́rà, ìdí tí ìjọba ṣe máa fi kámẹ́rà síbì kan ní pé ká bàa lè mọ nǹkan tó bá ṣẹlẹ̀,
Tó bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó bá nílò
Bẹ́ẹ̀ni, ó yẹ kí ẹ̀rọ òun kó lè rí gbogbo ẹ̀.
ó yẹ kẹ́rọ òun tó. Àmọ́ ẹ̀rọ òun lọ́ tó wá ló kú láago 8. Ìjẹ́ àmàtàn àwa báyìí.
Ẹ ṣeun àlejò wa, ẹ jẹ́ ká bọ́ sórí
Bẹ́ẹ̀, ẹ jẹ́ kí abala eléyìí tó kù nínú ìròyìn ọ̀hún, torí ìròyìn pọ̀. Òun ni ní àsìkò tí àjàkálẹ̀ àrùn tí ó wọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ìjọba kéde kónílé gbélé, tí ò sí nǹkan kan, àwọn ò lè jáde lọ sí ilẹ̀ òkèèrè nítorí kò sí bàálù lọ bíbọ̀. Ó ní a tó wá rí mínísítà fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà nílẹ̀ wa tí wọ́n ná owó tó tó mílíọ̀nù 19, èèyàn ₦19 million, lórí arìnrìn àjò lọ sókè òkun lásìkò tí wọ́n ní kónílé gbélé. Báwo ló tún ṣe iṣẹ́ ṣe bí wọ́n ní ẹnì kankan ò jáde ní ọ̀nà wo làwọn ń gbà jáde lásìkò táwọn èèyàn nílò nǹkan tí tá à ń pè ní ìdẹ̀rùn COVID-19? Ò ní wọ́n ṣẹ̀ tún wọn làwọn sẹ́nítọ̀ wa ń koro ojú sí pé kó wá sọ tẹnu ẹ̀ lórí ẹ̀. Kí lẹ́yìn rí sọ sí?
Ní ìgbà tí COVID-19 máa kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi February to March, ṣebí àwọn èèyàn sì lè jáde nígbà náà. Ìgbà tó wá di tó ń di bíi pé ọ̀rọ̀ náà ti wá ń le ní orílẹ̀-èdè Nàìjíríà náà, Ìjọba dẹ̀ ní pé ẹnìkan ni kò gbọdọ̀ jáde mọ́.
Torí pé kálukú wà nù yàrá rẹ̀ o.
Dórí ààrẹ Muhammadu Buhari tó mọ́ jáde pàápàá lọ fún oríṣiríṣi meeting, ìpàdé, ààrẹ kó jáde ní àsìkò náà. Ṣùgbọ́n a mọ ìjọba tí a wà, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá mọ, tó bá ṣàfẹ́ fi deceive wa
Fi tàn wá.
ni wọ́n máa ń wá àwọn ọ̀rọ̀ kan kó Àhesọ.
Àwọn àhesọ ọ̀rọ̀.
Nígbà téèyàn ní òun fi almost millions of how many?
Mílíọ̀nù 21, 19 million.
19 million tó lóun fi travel nígbà COVID-19.
Bẹ́ẹ̀ ni wọ́n fi rìnrìn àjò.
Ẹ jọ̀ọ́, níbo ni ó lọ lásìkò náà? Àwọn iṣẹ́ wo ló bá lọ sí gbogbo ibi tó lọ? Ṣé iṣẹ́ torílẹ̀-èdè ni àbí iṣẹ́ tí ara wọn? Torí tá a bá ń náwó, a ṣáà gbọ́dọ̀ mọ náwó orílẹ̀-èdè fún tara wa. Ní òótọ́, ní àsìkò yìí, a gbọ́ pé àwọn kan fi private flight travel káàkiri. A dẹ̀ gbọ́ pé Naira Marley gan wà lára àwọn tí wọ́n mú nígbà náà pé wọ́n lo private flight láti travel láti ibìkan lọ sí Abuja. A rí, mo dẹ̀ rí ní òpó Twitter kan gbà kan nígbà tí Davido gan fún rẹ̀ tí ó travel láti Nàìjíríà lọ sí ìlú kan, tó gbé sí orí Twitter, tẹ́ni ẹ wá lòun béèrè lọ àtẹ̀wò fídíò pé, "Ah, báwo ló ṣe dé ibi báyìí?" Ní "I'm a Nigerian." A lè mọ̀ bóyá ọ̀nà táwọn náà gbà dé Bọ́ yín òun ṣe problem, wọ́n travel wọ́n travel kọ̀ọ̀kan wá.
Táwọn náà gbàdánwò ní.
Àmọ́ ibi tẹ́ ẹ lọ, ìrìn àjò yín, torí ta ni? Owó ta lẹ ná? Definitely wọ́n ti láwọn ná 17 million owó Nàìjíríà lé lórí.
19.
19, ẹ mọ̀ bínú, mo gbá àwọn yọ méjì kúrò ní. Wọ́n ní àwọn ná 19 million. But kí ló fa sábàbí pé à ń travel? Ṣé ẹ lọ bá a kó palliative wá láti ìlú òyìnbó ni, àbẹ́yìn náà wá information lọ sí ibẹ̀?
Ètò tiẹ̀ Kọ mí lóminú ń bẹ̀ ni pé àwọn wo ló bọwọ́ lu owó ọ̀hún?
Bẹ́ẹ̀ni. N tó tún jẹ́ kí ìròyìn ọ̀hún jáde òun ni pé nígbà tí ṣe wọn pé ààrẹ ti gbé
Mọ̀
Àbá ìṣúná owó.
Gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí tó sì jẹ́ tìjọba tí mínísítà ọ̀kan ń darí, òun ni wọ́n ya owó sọ́tọ̀ fún Pé nǹkan báyìí òun ni ẹ fi owó eléyìí ṣe, nǹkan báyìí òun ni ẹ fi owó eléyìí pé gbogbo bẹ́ẹ̀ ni àwọn àṣírí kọ̀ọ̀kan ti ń jáde.
Sọ́tọ̀ fún.
Nítorí kálukú òun náà ní lọ sọ̀rọ̀ lórí owó tí wọ́n yà fún iléeṣẹ́ rẹ̀ pé ó dá ọ owó tí wọ́n fún ọ.
Àwọn tó ń bu ọwọ́ lu owó ọ̀hún gan-an wọ́n béèrè
Ibẹ̀ lówó ọ̀hún tó wá jáde pé mílíọ̀nù
Ẹ mọ̀ pé Senate náà ni ó buwọ́ lu ìwé ìṣúná ti ìjọba tí wọ́n fi wá pín ti kálukú fún. Bọ́ inú mi ti ẹ̀dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí pé àwọn èèyàn tẹ̀lé wá sọ tẹnu wọn bí wọ́n ṣe náwó. Èmi á kọ̀ rọ àwọn alákòóso wa, àwọn senators wa, pé ilé aṣòfin wa, pé kó jọ̀ọ́, kí wọ́n rí i pé kálukú ń ṣe, wọ́n ń wí tiwọn bí wọ́n ṣe ń náwó ìjọba, kó mọ̀ sọ tiwọn, kó má di pé àwọn èèyàn ò mọ̀ ná, àwọn kan rò bóyá àwọn ga ju òfin lọ. Ẹni tí wọ́n bá dẹ̀ kà mọ́ pé ó náwó ìjọba nínàkúnà,
Kó dá sẹ̀ríà fún wọn.
Kó dáṣẹ, kó mọ̀ sọ pé ó wà ní ipò kan, Ìṣèjọba.
Ó wà ní ìṣèjọba.
Gbogbo eléyìí ló máa jẹ́ kí ìlọsíwájú wà ní orílẹ̀-èdè. Òun dẹ̀ ló máa fa kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè fi ọkàn tán ìjọba tó ń ṣàkóso lọ́wọ́ báyìí.
Ẹ ṣeun àlejò wa, ẹ jẹ́ ká bọ́ sórí èyí tó kàn. Òun ni a ti ń sọ̀rọ̀ pa nípa orílẹ̀-èdè Ivory Coast, ó ti ilẹ̀ ti ta sí díẹ̀.
Ó ta, ó ta, ó ta.
Òun náà ni wọ́n dẹ̀ tún sọ pé láìpẹ́ tí wọ́n sọ pé ọ̀gbẹ́ni Ouattara ló jáwé olúborí.
Ló wọlé ìbò ààrẹ.
Ìyẹn ni àwọn náà, àwọn ọlọ́pàá wọ́n kópa jọ sí ilé àwọn alátakò, olórí àwọn alátakò yẹn.
Iwájú ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí olórí
Kí lẹ̀yin rí sí gbogbo ilé? A mọ̀ pé kí ni gbogbo ìgbésẹ̀ tó gbé nípa ètò ìdìbò yìí pàápàá kò tẹ́ àwọn èèyàn lọ́rùn.
Tí a ti mẹ́nu bà lánàá tí ó ní ṣe pẹ̀lú ẹ̀, òun ni ibi tá a ti rí pé lóòótọ́ ọ̀gbẹ́ni tí ó jẹ́ alátakò yìí ó fẹ́ pè fún ìfẹ̀hónúhàn oníwọ́rọ́wọ́ tako èsì ìbò ààrẹ ọ̀hún. Òun ni yíyún ìròyìn àná.
Àná,
àmì tó tún tẹ̀ wá lọ́wọ́ ní báyìí òun ni pé àwọn ọlọ́pàá wọ́n tẹ̀ tí wá ya bo ilé ẹ̀ ìpè tọ̀ ìbẹ́ ẹni tó bá tiẹ̀ jáde òun ni ó pe ìfẹ̀hónúhàn oníwọ́rọ́wọ́.
Ṣé yẹn pàápàá, ṣé yẹn gan ló kàn báyìí ní orílẹ̀-èdè Ivory Coast
ìròyìn tí ẹ mú jáde, A ti sọ nígbà kan rí lórí orílẹ̀-èdè Tanzania nígbà tí àwọn náà lọ gbé
Bẹ́ẹ̀ni. agbára fún
nígbà táwọn náà lọ gbé ẹgbẹ́ alátakò ṣe
Bẹ́ẹ̀ni.
Alátakò. So nǹkan tí mo fẹ́ sọ rèé, ní ilẹ̀ adúláwọ̀ yìí, greed ń dà wá láàmú. Àwọn olórí wa wọ́n ń ṣe agbára lò. Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ní ilẹ̀ Amẹ́ríkà, ṣèbí bò ń lọ lọ́wọ́ báyìí bẹ́ẹ̀.
Ń lọ, ń lọ.
Ìjà gbọ́ pé wàhálà wà ń bẹ̀?
Kò sí.
Ìjà gbọ́ pé àwọn kan ń gbébọn, wọ́n yìnbọn?
Kò sí.
Ìjà gbọ́ pé wọ́n ń já ballot box gbà? Ìjà gbọ́ pé ẹnìkan lòun sọ pé òun fẹ́ lọ ìjọba ẹlẹ́ẹ̀kẹta alágídí? Èèyàn mélòó la gbọ́ pé ó ti kú síbẹ̀? Ní orílẹ̀-èdè Côte d'Ivoire tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ní ọ̀pọ̀ èèyàn tó kú nígbà tí wọ́n ń dìbò. Ilẹ̀ adúláwọ̀ nìkan lẹ́ ti gbọ́ pé èèyàn wọ́n ń dìbò, wọ́n pa wọn. Ilẹ̀ adúláwọ̀ ní ìjọba kan á ti ṣe ipò ẹ̀kíní, ẹ̀kejì,
A
Tá tún
tá tún fẹ́ ṣe ẹ̀kẹta, nígbà tí ò tún bófin mu, wọ́n á tún yíwèé òfin padà sí ọ̀kánjúà tiwọn.
tún fẹ́ lọ lẹ́lẹ̀kẹta. Wọ́n tún náà fẹ́ yí òfin padà.
Ilẹ̀ adúláwọ̀ nìkan láti máa rí gbogbo yẹn. So ìpínyà ló ń gbéyàn nílé yẹn ní àwọn èèyàn ò ráyè jáde dìbò in the first place. Àwọn tó tún dìbò, ìbọn ló fi ń bá àwọn dìbò. Ìjọba wa lòun wọlé, ó ní almost 90% of the vote ló fi lead the opponent ẹ̀ tó kù. Ẹ mọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ ti Tanzania, mò ń sọ pé ó ní àwọn ètò tó yẹ kéèyàn gbé, bí kéèyàn lọ sí ilé ẹjọ́, Pé a ní ètò òfin tí ìlú kọ̀ọ̀kan tó filẹ̀ fún ìṣèjọba wọn.
Ilé ẹjọ́, bẹ́ẹ̀ ni.
Àmọ́ téèyàn bá wo ti Côte d'Ivoire yìí, ó ti ń jọ mọ́ tagídí.
Ti Ivory Coast.
Àwọn náà dẹ̀ mọ̀ pé tí àwọn èèyàn bá jáde, tó bá ríyàn kó jọ, ó lè di wàhálà.
Bẹ́ẹ̀ ni, ó máa di yánpọnyánrin, bẹ́ẹ̀ ni.
Gbogbo èèyàn dẹ̀ ló mọ tó ṣe ń lọ ní gbogbo orílẹ̀-èdè tó kù. Nàìjíríà bíi Àpẹẹrẹ.
àpẹẹrẹ.
Wọ́n ti mọ̀ pé ọ̀dọ́ náà ti ní agbára ń sìn, wípé tí ọ̀dọ́ bá jáde, ó ṣeé ṣe kó le fún wọn láti control wọn. Àwọn náà mọ̀ pé táwọn èèyàn bá jáde ní ilẹ̀ Côte d'Ivoire, ó ṣeé ṣe kó di wàhálà ńlá.
Sí wọn lọ́rùn.
Ẹ dẹ̀ mọ̀ pé lára àwọn nǹkan tó ṣe jẹ́ kí ètò protest lórí ìwọ́de ti orílẹ̀-èdè Nàìjíríà kó ṣeé ṣe ni pé àwọn ọ̀dọ́ òun láwọn ò lò lórí. Ẹ mọ̀ pé láyé ìgbà revolution gbà tí Sowore tó kọ́kọ́
Olórí wà.
Ọmọyẹlé Sowore.
parí revolution, kẹ́bàá lè mọ̀ pé gbogbo ilẹ̀ adúláwọ̀ ní gbogbo kìíní tí ń ṣẹlẹ̀. Ìjọba kọ́kọ́ lọ gbé Sowore nílé tó jẹ́ olórí.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ olórí.
Àwọn ilé náà ń tọ́ rò pé ó lè jẹ́ olórí ń bẹ̀ tó lè pe ìwọ́de yìí, wọ́n lọ gbélé. Èmi lérò pé tí àwọn ọmọ ìlú tí wọ́n bá fẹ́ èèyàn tòótọ́, kò ṣẹ̀ṣẹ̀ di wípé ẹnìkan jó lórí wa kí gbogbo wa tó jáde ká tó fi ẹ̀hónú hàn. Ẹ máa rántí pé nígbà ní South Africa, nígbà yìí Nelson Mandela, nígbà gbogbo wọn jà, ìgbà tó pé gbé Nelson Mandela tó jẹ́ olórí kúrò mẹ́, gbogbo àwọn ọmọ ìlú sì jáde torí gbogbo wọn mọ nǹkan tó fẹ́. Táwọn ọmọ ìlú Côte d'Ivoire bá, mi ò sọ pé kò di wàhálà, kò dogun, tó bá lè jáde wọ́ọ́rọ́wọ́ pé kó fi sọ fún ìjọba pé ìjọba òun ṣe dandan, àwọn tẹ fẹ́ ṣàkóso lórí, tí wọ́n bá fẹ́ yín, ṣùgbọ́n ẹ kúrò lórí oyè Àmọ́ ní orílẹ̀-èdè Áfíríkà, mo ti rí ní ilẹ̀ adúláwọ̀, mo ti rí nǹkan pé ó le fún èèyàn láti fi agbára lẹ̀.
Ẹ dè gbalẹ̀ yín lọ, àbí kò yẹ kó di ipá.
Kò ń ṣe ní àwọn ilé aṣòfin nìkan.
Wọ́n bá fẹ́ mọ èèyàn kí wọ́n dán wò pẹ̀lú nǹkan mẹ́ta: owó àti agbára òun gan-an tó lè wá jẹ́ kí ẹ kọ́kọ́ fún lágbára.
Owó.
Ní àwọn àdúgbò lásán gan tó yẹ pé ṣíàmà lásán náà jẹ tí ò sòwò ń bẹ̀, tí wọ́n san salary fún ọ̀fà, wọ́n lọ ọdún 2 pé wọ́n ti lè yẹ ọdún tó yẹ kán lò, wọ́n tún wá mọ̀ jà fún pé àwọn tó fẹ́ lọ fún ipò ṣíàmà míì.
Ká wo bó ṣe máa ṣe.
Kò dẹ̀ sí nǹkan míì ju pé agbára tí wọ́n ní pé àní sunná àdúgbò wa lónìí nìkan ní gbogbo nǹkan tí wọ́n rí tó fi sọ pé àní agbára yẹn àwọn fẹ́ kú síbẹ̀. Ó dìgbà tí a bá lè ṣe ọpọlọ wa nílẹ̀ Áfíríkà, ká rí pé bí a ṣe múlẹ̀ ayé ìkọlà ayé ṣe rí. Ipọ́jọ́ kan gbogbo wa sùn sínú ilẹ̀. Ìgbà yẹn la tó máa ro inú wa rò pé agbára tá a fẹ́ torí ẹ̀ kú sí, àwọn tó wà níbẹ̀ lánàá dà, wọ́n ti lọ, wọ́n ò sí níbẹ̀ mọ́.
Ẹ ṣeun.
Ọlọ́run á yí wọn lọ́kàn padà.
Ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Mo béèrè lọ́wọ́ àlejò wa tí a gbé wá lánàá náà, mo sì tún fẹ́ tún béèrè lọ́wọ́ yín. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni. Lábẹ́ òfin, gbogbo wa la mọ̀ pé a ní ẹ̀tọ́ láti ṣe ìwọ́de lóníwọ́rọ́wọ́.
Ìwọ́de.
Bẹ́ẹ̀ náà sì tún níbẹ̀ ṣe sọ wípé tí èèyàn ò bá nítẹ́lọ́rùn pẹ̀lú èsì ìdìbò, kó gba Kó lọ fi ẹgbẹ́ òfin kó fi tọ́.
Yẹ kó gba ilé ẹjọ́ lọ.
Àmọ́ èyí tí mo wá fẹ́ béèrè ni pé gbogbo orílẹ̀-èdè pátápátá nílẹ̀ adúláwọ̀ ni, ní orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun lọ́hùn ni, gbogbo wa ni a wà ní ìjọba àwa ara wa tí ò ń ṣe ìjọba oní ológun tó jẹ́ pé a mọ̀ bẹ̀rù pé ológun ni o, ó lè wá gbé mi o.
Ológun,
Pẹ̀lú gbogbo eléyìí tó ń lọ, a gbà pé èyí tí ẹnì fẹ́ ṣe ó lè mọ́ bá òfin mu nítòótọ́, pé ó ti ní ìlànà tó bá tẹ̀ tún ní ṣe pẹ̀lú oníbòde ìpè ilé ẹjọ́ ló yẹ kó lọ. Àmọ́ tá a bá tún wá ní ká wò ó náà, ní abẹ́ ìṣèjọba àwa ara wa, tí irú eléyìí tó wá ń ṣẹlẹ̀, tí èèyàn ò lẹ́nu àti nípẹ̀tọ̀ ní tó ń dùn mí lọ́kàn rèé, ó dáa, mo fẹ́ kí gbogbo ayé kí wọ́n mọ̀ ni ò pé mo fẹ́ fi ẹ̀hónú hàn pé ní tó ń dùn mí lọ́kàn rèé, tí àwọn ọlọ́pàá sì ń lọ ń dí i mọ́lé láláì mọ́ jẹ́ kó jáde. Ṣé gbogbo nǹkan wọ̀nyí, ṣé kò mọ tàbùkù ìjọba àwa ara wa ta náà ń ṣe gan-an lágbàáyé àti nílẹ̀ adúláwọ̀ pàápàá?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ní àwọn orílẹ̀-èdè tó kù bí US, a máa rí pé US, for example, a máa rí pé wọ́n lè láwọn practice democracy, A máa pé agbára ò sí, gbogbo agbára ò sí lọ́wọ́ ẹnìkan. Ààrẹ Donald Trump lè sọ nǹkan lónìí kí àwọn house wọn ní bẹ́ẹ̀ kọ́ Kán láwọn ò fẹ́.
kán láwọn ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ máa rí pé láìpẹ́ ní a rí tí àwọn kan ní ilẹ̀ Amẹ́ríkà tí àwọn kan vote of pé impeachment fún ààrẹ Donald Trump. Irú ẹ̀ lè má lè ṣẹlẹ̀ nílẹ̀ Áfíríkà torí òótọ́ ilẹ̀ Áfíríkà ò pọ̀. Tí ẹ bá kọ́kọ́ wò ó ní àwọn ibẹ̀ yẹn, ẹ máa pé kò ń ṣe pátì kan ló wà ní ilé aṣòfin wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó pé oríṣiríṣi.
Tí ẹ bá wo ilẹ̀ adúláwọ̀ ń bíbá yìí, ó lè jẹ́ pátì kan ni ó pọ̀ jù nílé aṣòfin. Ẹni tó bá jẹ́ pé pátì míì gan ló gbé wọlé, á tún bá á tún tó bá tún débẹ̀, á tún lọ sí winning party. Èyí wá jẹ́ kí ó le torí gbogbo wa a mọ̀ pé n tó méyàn débì kan tó ń change party, kí ló ń wá?
Agbára náà.
Agbára ló ń wá. So ká mọ̀ tanra wa, a léèyàn tó ń sọ ọ̀rọ̀ ará ìlú nílé aṣòfin. Àwọn díẹ̀ tó bá ń gbè lẹ́yìn àwọn ará ìlú, wọ́n á tún máa bá wọn jà.
Ẹni wọn pàápàá wọn ò ní gbọ́.
A máa rí i pé ní sáà tí ó kọjá, ní ọdún 4 tí ààrẹ Buhari kọ́kọ́ lò, ẹni tó jẹ speaker ńgbà náà,
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Diméjì, Senate president rather, Diméjì Bankole, Tó bá gbé nǹkan wá, àwọn ò wò fínífíní, wọ́n béèrè kí lẹ fẹ́ fi ṣe, wá dìbò lórí ẹ̀.
Bankole.
Àwọn tá bá wo àwọn tó wà bẹ́ẹ̀ sìn, bí ẹni pé pátì kan náà ni nǹkan bá gbé wá, bí ẹni pé wọ́n ń gbà wọlé. Ọdún méjèèjì ló ní èyí tó dàbẹ̀ àti èyí tí ò dàbẹ̀.
àti tí ò dábẹ̀.
Torí nígbà ayé tí àwọn sáà tó lọ, ó má kò jẹ́ kí àwọn ìjọba lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lásìkò. Bẹ́ẹ̀ ni tí ó bá dọ́dọ̀ àwọn ará bí ní àwọn bá wọn kì í pẹ́ lórí budget, ó máa jẹ́ kí ìjọba lè tètè bẹ̀rẹ̀. Àmọ́ ìdàkejì ẹ̀ ni pé ìjẹ́ ẹ ṣe ìwádìí fínífíní, torí tá a bá ń wò ó, gbèsè tí Nàìjíríà ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Àwọn kìíní ìdẹ́ ló yẹ ká máa rò. Nítòótọ́ kálukú ló ní freedom ẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, kí má deviate jù lórí pé ṣé kálukú ò ní.
Bẹ́ẹ̀ni, ṣé kò mọ tàbùkù ìṣèjọba àwa ara wa tá a gbé dání?
Ìjọba.
Ká má parọ́, ká má tan ara. Kí ni ìyàtọ̀ láàrin ìjọba ológun àti ìjọba tá à ń lò láfíríkà? Nínú gbogbo àwọn ilẹ̀ Áfíríkà tí wọ́n ti ń dìbò lọ́wọ́ báyìí, láti máa rí pé wàhálà kan àbó mìíràn ṣẹlẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Áfíríkà, ibo ló ti dìbò lọ́wọ́ báyìí tí ìbò náà dẹ̀ jáde Dáadáa, láìsí wàhálà, láìsí títẹ̀jẹ̀ sílẹ̀?
tó jáde dáadáa? Bẹ́ẹ̀ gan-an ló yẹ ká ti yẹ̀ ẹ́ wò.
Bẹ́ẹ̀ni.
Àwọn bòmíì dẹ̀rẹ̀ tí wọ́n ti dìbò, ìjọba wọn gbègbèsè àti lọ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ ṣeun, àlejò wa.
Ó lágbára lórílẹ̀‐èdè Áfíríkà, àfi kí Ọlọ́run ó gbà wá.
kọ́lọ́n bá wa dá sí i, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olórí wa yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ìwà ọ̀kánjúà àti ti ara ẹni nìkan òun ni ó pọ̀ jù nínú wọn.
ní ọ̀rọ̀ wọn.
Òun náà a lérò pé ẹ ti gbádùn àlejò wa ní abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ fún ti òní.
Ẹ ṣeun, a dúpẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a tún pàdé ara wa lọ́jọ́ míì. Títí di ìgbà tí àlejò wa tí a ó tún mọ gbé wọn padà wá, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lágbo àwọn amúlùúdùn kí a tún wo ohun tó ní fún wa lónìí.
À ń padà bọ̀.